Ilẹ̀ lójú òun ẹ̀yìn èèyàn. Ẹ jẹ́ rọra ní o, ní o. Àìfúnra èèyàn ní ọ ní o ló ń jẹ́ èèyàn jẹ̀bi o. Ẹ̀gbọ́n la pọ̀ wọ́n lè gan. Ènìyàn ibi máa pọ̀ láyé yìí ó ṣe ń rí wa èèyàn yìí ó evil dry. Àìfúnra èèyàn ni ọ ló ń jẹ́ káyé ṣe dà bó ti dà yọ. Àìfúnra ọmọdé máa ní ọ lọ́sẹ̀ púpọ̀ mọ́dẹ. Ṣé funfun ni àbí dúdú? Ṣé bá ń fojú ara wa rí? Ọ̀rọ̀ ìfojú jẹkùn wọ̀ àbí apanijẹ́? Ọ̀rọ̀ ìfojú tútù nígbà mìíràn ṣó lè pani jẹ́ òun òwe ni ẹ̀jẹ̀ àbíra wa. Ọ̀rọ̀ yìí máa gbọ́n gbọ́n o, ká fúnra sí i. Onílé tí yóò bá fúnra, ó lè ní ọkọ lọ. Ilẹ̀ lójú òun ẹ̀yìn èèyàn. Ẹ jẹ́ rọra ní o. Àìfúnra èèyàn ní ọ ní ọ ló ń jẹ́ èèyàn jẹ̀bi o. Ẹ̀kọ́ láyé jẹ́ ká lè mọ̀ bí yá ó gbẹ̀sẹ̀ sí ni o.
Báwo bá sọ̀rọ̀, kí ló ṣe é, kí ló ń ṣe lẹ́gbẹ̀ẹ́ títí báyìí?
Fine sir, ẹ jọ̀ọ́, mo ní ìdìrànlọ́wọ́ yín ni. Kò síbi tí mo ń lọ. Ibi tí mo ti ń bọ̀, ẹ jọ̀ọ́, unknown destination ni mo ti ń bọ̀.
Ní ìdìrànlọ́wọ́?
Bẹ́ẹ̀ni sir.
Tí o mọ̀ sí tó ti ń bọ̀?
Bẹ́ẹ̀ni sir.
Tí èèyàn bá mọ̀ tó ń lọ, ó yẹ kó mọ̀ tó ti ń bọ̀. Wá dẹ̀ padà síbi tó ti ń bọ̀ tó máa lọ.
Kò síbi tí mo ń lọ, kò dẹ̀ síbi tí mo ti ń bọ̀. It's just unknown destination. Bẹ́ẹ̀ mo ti ń bọ̀. Bẹ́ẹ̀ni sir. Yes sir.
Ó kọjá bẹ́ẹ̀ o. Ó wá tí wá ń bẹ́wù dé. Ó kọjá bẹ́ẹ̀ o.
Ṣorí arábìnrin, wọ́n ní ojú ló máa ń rojú ṣàánú. Yeah. Gẹ́gẹ́ bí nǹkan tí mo ti sọ̀rọ̀ látàárọ̀. Ojú ló ń rojú ṣàánú. Bó ṣe bá mi sọ̀rọ̀, àánú ẹ̀ ṣe mi tèmi ṣọlọ. Ó ní òun ní destination. Òun ò dẹ̀ ní source. I was like, how could a human being máa wà tí ò ní rántí ibi tó ti ń bọ̀, tí ò dẹ̀ ní tó ti ń lọ? Ìdí nìyẹn tí mo ṣe ìrànlọ́wọ́ tí mo ṣe pè wá sílé pé ó dáa. Bóyá tí wọn náà bá rí wà tiẹ̀ tí lè bá mi fún nírànlọ́wọ́ títí tó máa fi
Ẹ dúró, dúró, ẹ ìwọ ni ìrànlọ́wọ́ yọ sí.
Ṣé tó bá wá fẹ́ ràn án lọ́wọ́, o wá need láti gbé wálé ni?
Baby, níbo ló fẹ́ kí n gbé lọ?
Ibi tó bá wù ẹ́ kó gbé lọ. O lè gbé lọ mọ́ṣáláṣí, tó bá wù ẹ́ o lè gbé lọ church, anywhere tó bá wù ẹ́ ló lè gbé lọ. Tó bá dẹ̀ rí ibi gbé sí, gbé lọ sí àwọn parents ẹ. What is she doing here? Fún kí ni ná?
Baby.
Bọ̀bọ̀.
Oṣù ìpa máa ń ran àwọn èèyàn lọ́wọ́.
Excuse me, excuse me, excuse me, please, please.
Kò síbi tí mo fẹ́ gbé lọ náà. Mo náà kí àwọn ọmọ mi.
Ẹ yẹ yẹ yẹ, gbogbo ìjókòó. Wọ́n gbé yín wá báyìí, ẹ fúnra yín pa, ẹ dira yín bí àlùbọ́sà báyìí wá bá mi nínú ilé. Ó lóun ní destination, ó ráyè kó sí ẹ̀rù medical gown tó wọ̀, ó gbé wọn wá sínú ilé bíbáyìí, ó wá sọ fún mi pé ẹ. Tọwọ́ má tọwọ́ bọ̀ mí lẹ́nu. Ẹ̀yin ò tí ì rìbìdè sí, mo rò pé ń bá mi ṣe. Ìwọ ni kò take it easy, ìwọ ni kò ṣe.
Pẹ̀lẹ́ ń tiẹ̀, ṣùgbọ́n sórí nǹkan tó ń ṣẹlẹ̀, ó normal. Tó bá yẹ pé wọn náà ló wà ní position ìyàwó mi, wàá ṣe jù bẹ́ẹ̀ lọ. That's my wife, that's my woman. Understand? Bó lè máa wá ń bọ̀, mo ń try láti pè kí n sọ fún ká tó délé. Understand? Èmi náà ti prepare fún nǹkan báyìí náà, mo mọ̀ pé it's gonna happen. You understand? But home kò ṣe jẹ́, ṣùgbọ́n tó bá nílò anything, jẹ́ kí n ṣé kí n lọ yọjú sí. Ẹ̀hẹ̀, mo ń bọ̀. Baby! Baby!
Má bá mi rojọ́ kẹjọ o, má tiẹ̀ bá mi rojọ́ tí ò lọ́nà. Ah, kí ló mean? Jọ, are you taking me for a fool?
Ó gbé odidi kéde Ọlọ́run yẹn, ó gbé wá bá mi, ó gbé ká mi mọ́ nílé, ó dẹ̀ sọ fún mi pé ojú ló ń rojú ṣàánú. Irú ojú burúkú wo nìyẹn ná? Ẹ́.
Baby, calm down now. Ó ṣe ń pariwo mọ́ mi. Ṣé pé òun náà ni mò ń bẹ̀ látàárọ̀ ni mò ń bá sọ̀rọ̀? I mean, this lady, mo mọ̀ rí from anywhere.
Ẹ̀hẹ́n.
She lost memory and I'm trying to help.
Ó lost memory ẹ̀, ó wá bá wa nínú ilé mi.
That's what I feel. Kókò fi gain now.
Joshi, aren't you thinking? Ṣé ò tiẹ̀ ronú rárá ni? Ṣé ò ro nǹkan tó ń sọ ni? Ó dáa, mo fẹ́ bi ẹ́ léèrè ọ̀rọ̀. O ò mọ̀ rí àbí?
Mi ò mọ̀.
Ó ní memory issue.
Yes.
Ó wá gbé wá nílé títí ẹ. Ó ní memory issue. Ó ráyè dì bẹ́ẹ̀ yẹn. Ó dì tinú síta. Ó dira ẹ̀ bí èèyàn tán dira tó gbígbà tán bá dìyàn sínú agolo. Ó dira ẹ̀ wá bá ẹ. Ó dẹ̀ gbé wá nílé mi. Jọ, tí nǹkan kan bá ṣẹlẹ̀, níbo ló fẹ́ lọ ná? Kí ló máa sọ?
Ọlọ́run ní jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀. Ìwọ náà ò ní gbàdúrà kí nǹkan ṣe náà.
Ẹ̀ẹ́.
Yeah, because o ti fẹ́ fún
So mo ti gbàdúrà ayé mi tán débi tí màá mú títí ẹ̀ mọ́, tí màá máa gbàdúrà pé kí nǹkan má ṣe, àbí bẹ́ẹ̀ kọ́?
Ṣorí ọ̀rọ̀ tó ń jẹ́ ká máa fa ìlú tó ń máa fà.
Mo fẹ́ bi ẹ́ léèrè kankan sí. Ìgbà wo gangan ló lọ?
Yẹ kó pẹ́. Yẹ kó pẹ́. By the time.
Bíi.
Baby, ṣorí, by the time tí wọ́n máa fi wà pẹ̀lú wa nílé fúngbà díẹ̀,
Wọ́n jọ bí yín kú. Àti wá àti ẹ̀ memory òṣì tó sọnù lọ́wọ́ yín yẹn tẹ́ ń wá kiri yẹn, ibi tó ti máa rí, ibi tó ti máa rí, agbára àwọn gọ́gọ́ fúnra rẹ̀ kò ní ká torí nǹkan tí máa bẹ́ẹ̀ fanú lé.
Baby, baby, take it easy. Ṣorí, ojúlówó ojú ṣàánú o.
Ohun tí ó ń da kò da kò da ní jẹ́, kọ́lọ́ má jẹ́ ń jìyà láyé mi o.
Sweetheart, níbo ni Wùmí wà? Wùmí! Wùmí!
Yes.
Come here. Ah, kí ló dé o jẹ dinner ni? Ó bá a jẹun ni, kí ló ṣẹlẹ̀?
Mi ò kí ń jẹ oúnjẹ báyìí.
Kí ló ṣe oúnjẹ? Sẹ̀mó lásán lélẹ́yìí, it's not bad. Kí ló máa ń jẹ? Àbí kí ló like láti jẹ? Baby, kí ló like láti jẹ?
Practical part jẹun bá tó, máa jẹun.
Ẹ̀dá ayé máa ń pè yín ṣàkíyèsí ni o.
Sweetheart, sweetheart, ìyàwó mi.
Ẹ̀rí kò ti change ẹ̀ mọ́ wọn lọ́wọ́.
It's been 4 days now tí ọmọbìnrin ti lọ. Àti ìgbà yẹn náà dẹ̀ ni mo ti lójú ọkọ mi lẹ́nu.
Báwo ló wá ṣe sọ pé ó jẹ́ kì í ṣàbúrò ẹ̀, àtúnṣe ọmọ ọ̀dọ̀ ló ní kì í ṣọmọ ọ̀dọ̀ ẹ̀, ó dẹ̀ rí nínú ìbátan wọn? Kí ló ṣe wá jẹ́? Àbí kí wọ́n ti ń pè bá tẹ̀wá jẹ́ pé ó tiẹ̀ lọ́ọ́ máa di oníyàwó náà kó fẹ́ fẹ́ yàwó mi iṣẹ́ àṣọkọ̀ sọkàn orúkọ náà lọ́kàn máa he ìyàwó lápá tó máa mú wálé wákàyà ni.
Exactly. At least àṣebàtẹ̀ sọ fún mi pé òkè o, second wife mo wá mú báyìí o. Besides, kí ló máa sọ fún òun jẹ iyó tó máa fi fẹ́ yàwó lé mi? What is he thinking? Kí ló ń rò? What was he thinking? Kí ló ti rò tẹ́lẹ̀?
Èmi náà kàn tiẹ̀, àbí nígbà tí àmọ́ bó ṣe jẹ́, èmi náà kàn tiẹ̀ sọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ oníyàwó pàápàá tiẹ̀ ṣe jẹ́, èmi náà kàn dẹ̀ rò débẹ̀ náà pé àbí kí ni ká wá wí. Ẹ wò dà, àti ìjọ tọmọbìnrin yẹn ti wá wọlé tó sọ yẹn, ibo lọkọ mi sọ?
Kí má parọ́, kí má parọ́, sórí ibi tí èèyàn sí inú ọmọ inú yàrá wa ló kọ́ mi sùn. Kódà mo máa ń ṣọ́ lójú, mo máa ń ṣọ́ lẹ́sẹ̀, mi kì í sùn. Mo máa wò bóyá ó máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ jáde nínú ilé at any point. Kò jáde inú ilé rí, no or anything. He doesn't even sneak out of the house at all.
Ìyẹn ṣe Ìyẹn ṣe gbà àìkàn mọ bọ́bìnrin bọ́mọbìnrin ṣe jẹ́ nìkan ní problem tó wà ní.
But the room.
Mo kàn wá sọ fún yín tẹ́lẹ̀ kó má dàbí ẹni wípé mi ò tiẹ̀ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n tó bẹ̀rẹ̀. Màámi, tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú tọwọ́, tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú tọwọ́.
Orí ọkọ Tí mo sọ yẹn ló máa ṣe. Ojú tó bá farabalẹ̀ ló máa ń rí mú. Bẹ́ẹ̀ ni, kì í ṣe gbogbo nǹkan ní sùúrù ń bàjẹ́ o. Ohun gbogbo la máa lò nígbà tí Ọlọ́run ti lè mú kó tó fi ọgbọ́n sí ẹnu pé ìyá mi ló yẹ kí n fọ̀rọ̀ tó lè tí wàá sọ fún mi, wàá wá fọ̀rọ̀ yẹn lẹ̀ fún mi. Òun náà kò ń ṣẹni tí mi lè pé má pè é. Ọkọ ọmọ ẹni, ọmọ ẹni náà ni, bí ọmọ náà ni mo dẹ̀ mú. Tó ti dandan kí n pe òun náà tó wá sọ fún mi nítorí tọ́bí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́ tó di pé ń gbóbìnrin àjèjì wálé wá ká ẹ mọ́, á lè ṣàlàyé fèmí nígbà dé sọ fún mi. Nígbà tó bá wá ṣe tó bá ti dàrú lọ, ṣé mi máa tún lè pè kó dá mi lọ, àbí ńgbà wá dé mo máa ti lè ṣàlàyé kọ̀ àbí kó ṣe sí sùúrù ló máa ṣe ọkọ̀ tó lè lọ fi yá mi fi gbogbo ẹ̀yà mi. Ó lè jẹ́ gbọ́ wá ṣe lọ́sìn náà máa pè pé kó wá rí mi lọ́la. Mo dẹ̀ mọ̀ kó ṣe mo rẹ̀ sí mi á wá. Àlejò ẹ̀ kò ṣe egun kan kan náà. Àwọn láago mélòó tí láago wẹ́wẹ́ báyìí, ó sì dáago ńlá wọ́n tó wọlé.
Ìyẹn Súnkànmí náà.
Ọ̀jẹ̀ wọn ti ga. Kò tí gẹ̀ òun ló mú àwọn.
Níbo ló wá lọ?
Àǹtí mi, ẹ kú tó mẹ́ta. Ẹ ká sọ, ẹ wá lè sọ fún mi pé ẹ ń bọ̀.
Ṣé ẹ rí i pé mo kéré òjò kìkì tó ń tẹ́lẹ̀?
Màámi, ẹ má bínú, ẹ kúrò.
Ó tiẹ̀ ti mú wa lára.
Inú mi dùn pé wọ́n rà tí.
Ń bọ̀lẹ̀ fún lọ.
Mo lọ káwọn ọ̀rẹ́ mi.
Eh?
Mo lọ kí àwọn ọ̀rẹ́ mi.
Ọlásùnkànmí. So at this your age, o ṣì ń rìn kiri lọ máa káwọn ọ̀rẹ́ ẹ̀.
Ìgbà tí ò ní ṣe.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ ò wá kí wọ, ìwọ ló lọ kí wọn kiri ìgbà tó ò níṣẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Ọlásùnkànmí, ó dàbí pé ọmọ kékeré ló ń gbéra ẹ̀, àbí? Right? Jọ, how old are you? 27. So at 27, o ṣì ń lọ, you're still going about greeting people, saying hi to your friends. Àbí ó rí pé o ò lọ́pọlọ rárá, nǹkan tó kú ẹ̀kú nìyẹn. Èyí business o ò ṣe, iṣẹ́ o ò wá, á fún ẹ lówó sọ́kún fẹ́ máa tajà, àárí kókó. Ẹ́ ẹ̀hẹ́n, màámi sọ pé o kì í wọlé láwọn aago tó normal, wọ́n láwọn aago tó deep ló máa ń dé bí òru bí òru.
Ah, ah, màámi.
Màámi ń parọ́.
Máa gbá ojú ẹ̀ ayọ̀bọ̀ sí mi lọ́wọ́.
Màámi, ẹ sílẹ̀, ẹ sílẹ̀, ẹ̀gbọ́n wọ́n parọ́.
Mo wà ń para lórí yẹn.
Rárá.
Orí màámi ò pé. Màámi wà okay. Màámi sick. Ah. Kí ni ah? Wọ́n ní pé o máa ń wọlé late. Ah. Kò yé ẹ.
Gbogbo tí mo máa ń bá sọ náà rèé. Àtọwọ́ business tó kó fún bèrè ibi tó gbé wà. Àbí mo gba kọ́bọ̀ lẹ́nu lẹ́pẹ̀ ni. Mo lè sọ fún un, mo ní ṣé bó bá jẹ́ pé àǹtí ẹ̀ ṣe é ṣe bí wọ́n ṣe ń ṣe láti ẹ̀ ṣe àròkọ gidi fẹ́ débi tó a máa lè kówó fún wọn. Nígbà tí wọ́n ò ní ní sùúrù àbí kẹ́ jáde kẹ́ máa ṣe bàlàbàlà káàkiri ìgboro, ṣẹ́ni tó ń ṣerú ẹ̀ máa rọ́kọ gidi kan?
No.
Polling bag ní ó fi kẹ́rù lọ́lé ọkọ gbẹ̀yìn. Ọlọ́run ò dẹ̀ ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o. Kò sí ìgbà tó taka ìwọ ni kò tú ààrẹ ẹ̀ ṣe, èmi náà gbàdúrà rú ẹ̀ ṣùgbọ́n
Wọ́n ní ẹ tú ara yín ṣe kẹ́yẹ́ ṣèdí bàlàbàlà kiri.
Ilẹ̀ lójú òun ẹ̀yìn èèyàn ẹja rọra
ọkọ mi, ṣàlàáfíà ni. Wọ́n ní mo fẹ́ rí ẹ. Rárá o, kò sí nǹkan kan, ayọ̀ ni. Ẹ ṣé mi lè pè ẹ́ nígbà tó ní má káyà sókè, ó dà jẹ́ kí n kúkú ṣàlàyé. Ìyàwó ẹ̀ ló ṣàlàyé ọ̀rọ̀ kan lójú mi wá ní kó fi gbogbo ẹ̀ sílẹ̀ tèmi pẹ̀lú ẹ̀ bá ríra wàá ṣàlàyé fún mi. Ìyẹn ni kì í ṣe nǹkan tó lè má káyà sókè. Ẹ́ bí something like that náà nínú kì í má parọ́. Ìyẹn náà ni torí bó bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ṣòmọ̀ wá wo obìnrin nígbà tí ò rí rí tí ò dẹ̀ rí inú fámìlì yín rí tọ́lẹ̀ tún ní kì í ṣọmọdọ̀ tí ìwọ̀n bó ṣe jẹ́ kò sẹ́ni tó máa ṣe lóòótọ́ tí ò ní gbarata. Bí ìgbà díẹ̀ wo la wá ń sọ bá a ṣe ń sọ ìsìn ó ti lọ́sẹ̀ kan. Kò dẹ̀ sọ́gbọ́n, obìnrin ò lè ní sùúrù gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn lóòótọ́. Mo ti gbọ́ ìwọ náà dẹ̀ kó lè pè ìyàwó ẹ̀ kalẹ̀ kó ṣàlàyé fún un báyìí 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 ni o, ọkùnrin á lè balẹ̀ nígbà bá dẹ̀ ti lè sọ pé ìjọba ìlú lòun lọ ẹ̀hẹ́n á mọ̀ nígbà tí ò mọ̀ kankan olóhùn ṣàkàn rí i ó ṣàwà lé náà ni kò mọ ọba kan ló yẹ jẹ́ kó ṣàlàyé fún mi kó fẹjọ́ ẹ̀ sùn ló jẹ́ kó ṣàlàyé èṣù oníwà rin ọkọ mi. Àmì ó dáa ó dáa ó dáa ọkọ mi ẹ̀mí ti gbọ́ Láyọ̀ láyọ̀ ni mo fi ọmọ àgbúrò yín, ayọ̀ ni màá máa rí. Ẹ̀ ó dáa, fàyàwó ẹ̀ mọ́ra, ṣàlàyé fún un. Mo ti gbọ́, èmi náà ti gbọ́. Ọmọbìnrin yẹn kúrò nílé. Ó dáa, mo ti gbọ́, ó dáa bọ̀ kọ́. Ó dáa. Ah, wọn gbogbo káàdì ẹ̀ náà máa fẹ́ ẹ̀ náà lẹ́kùn ràṣà, kò tiẹ̀ sí wàhálà. Ẹ Olúwa o.
Ó kọjá bẹ̀rẹ̀ o. Ó wá ti wá ń bẹ̀rù dé.
Wumi.
Ó kọjá bẹ́ẹ̀ o.
Rọra o. Yeah. Ẹ káàsán. Ẹ ṣé wa okay. Ṣo fẹ́ watermelon náà? Apple.
Ọ̀gẹ̀dẹ̀.
I mean watermelon àti apple.
No. Oh my God. I want this.
You like it?
Wumi, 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 calm down.
Àwọn eléyìí nǹkan.
O lè máa jẹ ọ̀gẹ̀dẹ̀ báyìí títí Relax.
I want this.
That's okay, ní sùúrù.
Eléyìí lẹ́ ń jẹ.
Ṣọ́gẹ̀dẹ̀ ló fẹ́ àbí? Ọ̀gẹ̀dẹ̀ ló fẹ́. Ah, madam, èló lè bá?
Ẹ mú ní 500.
500 àbí? Ẹ kó bí o ní 15 àbí 2,000.
Ṣé ripe one náà ni ẹ fẹ́ ní gbogbo ẹ̀?
Tí bá ti rọ́gẹ̀dẹ̀ báyìí, inú mi máa ń dùn ju ti tẹ́lẹ̀ lọ ni.
Mo understand, mo understand. Títí ló wà, ó láti oúnjẹ jẹ́ ká tiẹ̀ wọnú mọ́tò.
Ṣé lè ti wà okay?
Yeah, that's okay. Ẹ bá a park.
Okay.
So mi mọ̀ pé like ọ̀gẹ̀dẹ̀ tútù yìí.
Ah, wọ́n like ẹ̀.
So ọ̀gẹ̀dẹ̀ yìí ṣé wàá fi pé ó máa yú ẹ?
Ẹ jẹ mú.
I mean, ó jóúnjẹ mi, àwọn other fruits wà ń bẹ̀.
Oúnjẹ mi ò kì í yọ mi, ṣùgbọ́n lẹ̀, eléyìí ló máa yọ mi.
Ṣé ká gbé watermelon sí?
Watermelon kan, eléyìí kan mà.
O ò fẹ́? Okay.
Ṣọ́gẹ̀dẹ̀ yẹn ti tó?
Yeah.
Àbí kí n kó sí? Kí n kó sí?
Jẹ́ mbẹ́ gbé. That's okay, madam. Èló ló jẹ́ bẹ́ẹ̀?
Ẹ kó sí, ẹ kó sí.
Ọkọ kò sí.
Everything all together.
Ó ní kẹ́ kó sí.
Ẹ jẹ́ wọ́n rà sí, ẹ jẹ́ wọ́n rà sí. Ṣó ti tó?
Ó jẹ́ èlò bẹ́ẹ̀.
Everything ẹ mú 10K. Ẹ mú 10K.
Ó ti jẹ́ ìjẹ́ mọ́ wọn lọ́wọ́. Ó ti jẹ́ ìjẹ́ mọ́ wọn lọ́wọ́. Ó ti tó jẹ́ bó ló ṣàlọ́.
Ó dà kó lé. Ṣó lé?
Ẹ ó lè kó.
Ẹ ṣùọ́. Ẹ jẹ́ n tún kàn.
It's okay.
Ẹ ṣé o.
Yeah, bẹ́ẹ̀ gbé wá.
A máa rí
Take care easy, Wumi. Wumi.
Lọ́n ṣe o. Ṣe o. Láàárọ̀ kùtùkùtù. In fact, bírú àwọn customer yìí màá máa rí. Irú wọn máa máa kù.
Àìfúnra èèyàn
Kí ló láìpẹ́ ọ̀gẹ̀dẹ̀ tó lè?
Wumi, Wumi, dúró. Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe fẹ́ràn ọ̀gẹ̀dẹ̀ tó ni?
Mo like ẹ̀ gan. Ṣòro tí bá ti rí báyìí, ah, inú mi máa ń dùn ni.
So èèyàn máa ń jẹ ọ̀gẹ̀dẹ̀ kó yó gẹ́gẹ́ bí iná máa ń jẹ. Okay, that's alright. Ìyẹn ti túmọ̀ sí pé tí bá ti ń bọ̀ láti ibi iṣẹ́ kí n máa bẹ̀rẹ̀ ra ọ̀gẹ̀dẹ̀ bọ̀, àbí? Okay, no wahala. Use your belt. Take care easy ṣùgbọ́n. Eléyìí ṣáà máa tún ẹ jẹ lónìí. Wàá tún dọ̀là máa bẹ̀rẹ̀ mi bọ̀. Pẹ̀lẹ́. Take care easy.
Àìfúnra èèyàn nìyàn ni ó ló ń jẹ́ èèyàn jẹ̀bi o. Ẹ̀ẹ̀kan láyé jẹ́ ká lè mọ̀ bí a ó gbẹ̀sẹ̀ sí ni o. Ènìyàn ibi máa pọ̀ wọ́n lè gan. Ènìyàn ibi máa pọ̀ láyé yìí ọ̀ṣẹ́
Ha, bọ́ ọkọ ẹyẹn funny gan ṣá.
Àìfúnra èèyàn ni ọ́ ló ń jẹ́ káyé ṣe dà bó ti dà ní ọ́. Àìfúnra ọmọdé máa ní ọ́ lọ́sẹ̀ púpọ̀ mọ́ ọ̀dẹ́. Ṣé funfun ni àbí dúdú? Ṣé bá ń fojú ara wa rí? Ọ̀rọ̀ yìí fojú jẹ̀kùn wọ̀ àbí àpáni jẹ́? Ọ̀rọ̀ ìfojú tutù.
Ó ń pẹ́ kébi tó pa kó mọ́ mọ́nàmọ́ná. Aláyé fi mí lẹ̀ jọ́.
Jọ ṣọ́kọ ẹ ló pè ẹ̀yàn rẹ̀. Kí ló wá ń pè fún?
Ó ń béèrè lọ́wọ́ mi pé ṣé Wùmí ti jẹun.
No, ó mean pé lórí lady ta yìí ń sọ̀rọ̀ yìí. Pé ṣó ti jẹun?
Yes.
Ah, eléyìí tí jù kọ́ tà ń rò.
Wait, ẹ dúró, kó má jẹ́ pé nǹkan tí mò ń rò ni o.
Kí ló lè máa rò?
Ọkùnrin ò ṣe predict. Indirectly, ọkọ ẹ ó ti fẹ́ yàwó lé ẹ nìyẹn.
Kọjá bẹ́ẹ̀ o.
Jẹ́ kí n sọ fún ẹ jẹ́, gbogbo nǹkan lọkọ mi lè ṣe, mo kò ṣe bíi ti kó fẹ́yàwó kejì.
Ọ̀rẹ́, má má trust ọkùnrin débẹ̀ yẹn. Ọkùnrin má lè ṣe handle.
Irọ́, I know him. Kò ń ṣe nǹkan tó ń ṣe nìyẹn, but nǹkan tó wà up to gangan mi ò understand.
My own is má gba shit fún ọ ṣá. Kò ṣáà try, má gba shit fún wọn.
Wo, I'm getting scared right now. Like, don't you get it? Bó ṣe ń ṣe pẹ̀lú ẹ̀ náà, ó rí bó ṣe gbé girl yẹn lé ẹ lórí ni.
Mo jẹ́rìí ẹ̀, kápẹ́ńtà ẹ̀gbọ́n ò lè fi yín yọ̀ṣù.
Really?
Láti bo síbo.
So sure.
Hey, níbo? Kí ló máa sọ pé òun jẹ yó?
Bọ̀n wọ́n ti ń pè ẹ́ tó ti lè máa pè ẹ́ pé ṣé lady yẹn ti jẹun, for crying out loud, so nǹkan for.
Ẹ má wò ó.
Fúnkẹ́, Fúnkẹ́, please act fast.
Wọ́n ní fúnra lògùn àgbà o.
Àìfúnra èèyàn ni ọ́ ló ń jẹ́ káyé ṣe dà bó ti dà yọ. Àìfúnra ọmọdé mà ní ọ lọ́sẹ̀kú pọ̀ mọ́dẹ. Ṣé funfun ni àbí dúdú? Ṣé bá ń fojú ara wa rí? Ọ̀rọ̀ ìfojú jẹkùn wọ̀ àbí apanijẹ́? Ọ̀rọ̀ ìfojú tútù nígbà mìíràn ṣó lè pani jẹun.
Pé téèyàn máa ń rìn gbèrègbèrè, èèyàn máa padà rìn kò ní tiẹ̀, àfìgbà tí tọwọ́ padà kò ní ti tiẹ̀. Ṣírú ẹ̀ ló gbé ká mi mọ́lé? What's the meaning of all this? Are you... Ah ah! Kí ló ṣe tó ní jóúnjẹ gidi? Àwọn èèyàn wà nínú ilé láyé wọn, wọn ní jóúnjẹ gidi. Ó ṣẹ̀ṣẹ̀ tí wọ́n máa jẹ òun jọ̀gẹ̀dẹ̀, òun jọ̀gẹ̀dẹ̀. So are you an animal? Ṣé ọ̀bọ ní ẹni? Kí ló ṣe é? Kí ni? Báwo lójú mọ́ mi o? Olójú wà lé wa. Olójú wà lé wa dáadáa. Tó bá yẹ kó fẹ́ jà, wá jà sí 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 sí. Yes, dìde. Má wulẹ̀ ojú òṣì mọ́, má rojú blue mọ́ mi. Tó bá fẹ́ jà wá jà. Ṣé bó ní wèrè? Ẹni tó máa là wá òsì ń bí. Dìde, dìde sí mi. Dìde sí mi kájọ mọ́ra wa, káwọn pé wọn fi inú ilé ilẹ̀kùn àbí mi máa fi lẹ̀kùn ẹ̀. Dìde, dìde. Ṣé bó fẹ́ jà? Kí ni? Kí ni? Wèrè wo ló ṣe wèrè ẹ tó ń lọ? Wá nà mí nà, ṣó lè nà mí ni? Ó lè jà. What rubbish! Wọ́n bó ṣe ń jọ̀gẹ̀dẹ̀. Even a monkey will eat it better. What's the meaning of all this nonsense? Ẹ ògbé ẹranko wá bá mi nínú ilé, owó ń wọ ẹranko fún ìgbà tó wá wọn jòṣì mọ́ mi kọ́. Kí ló tún ẹ fẹ́ dà nà? Kí ló fẹ́ dà nà?
Nígbà mìíràn ṣó lè pani jẹun òwe ni ẹ̀jẹ̀ àbíra ń wá. Ọ̀rọ̀ yìí máa gbọ́ngbọ́n o, ká fúnra sí i. Onílé tí yóò bá fúnra ó lè ní oko lọ. Ilẹ̀ lójú òun ẹ̀yìn èèyàn. Ẹja rọra ni ó ni ó. Àìfúnra èèyàn ni ó ni ó ló ń jẹ́ èèyàn jẹ̀bi ó. Ẹ̀ẹ̀kan láyé jẹ́ ká lè.
Ọ̀rọ̀ mọ̀yán kí.
Wọ́n kí báwo? Ṣé ìwọ mọ̀ pé ẹni tó bá wọn bọ́ ṣe ń sọ pé ẹkúlé, irú wọn máa padà ẹnu ẹ̀ka bọ̀ ni?
Baby blue. Nínú ilé mi.
Yes.
Ah, oh. So stupid ni. Lẹ́nu ẹ. Ah, Are you for real?
Baby. Babe, babe.
Can you imagine? Ẹ jọ mí kẹ̀.
Kí ni kí mo gbogbo tó ṣe yẹn? Ah, mo lè gbé òde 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 ṣe bí ẹni tí ò gbọ́. Ṣé ọmọ ẹ̀ o fi gbọ́ ọmọ ilé tí? Kí ló ṣe náà?
Ṣé mo kàn tó ṣẹlẹ̀?
Mi ò fẹ́ mọ̀, mi ò tiẹ̀ fẹ́ mọ̀ nǹkan tó ṣe. Nonsense. Rubbish ló ṣe yẹn náà.
Ní èwo?
Rubbish ló ṣe yẹn, rubbish, nonsense, rubbish. I mean, nǹkan tó ṣe yẹn kò make sense, kò mọ́pọlọ dání rárá. Ah, ìgbà ló di bẹ́ẹ̀ náà. Ó lè ṣe bẹ́ẹ̀ lọ kọ́ lulẹ̀.
Ọmọdé
Ṣe máa mú owó ẹ̀ tó fún ọkọ̀ lọ́mọlọ́mọ là ń gbà sí gíga Ọlọ́run tó tó yìí. Sọ ọmọ eléyìí tó ọmọdé lójú ẹ̀ àbí jójó máa kékeré ó lè mú ó là ń gbà sí. See, listen, mi ò tẹ̀ fẹ́ gbọ́ ọ̀rọ̀. I don't want to hear anything now. Apologize. Sọ fún pé you're sorry.
Sorry, sorry, kí you dà? Ọmọ kan lónìí ni kò ní dọ̀la. Èyí ló máa kúrò nínú ilé mi. Bí mo ṣe ń wọ ẹ̀yẹ kò lọ nílé ìkọlá kéèyàn kó jáde kúrò nílé mi.
No! Kò sí bàbá lákù anybody, not even you Tọ́wọ́bọ́lá, ló lè lé mi kó nílé yìí. When I'm done, I will leave.
Ṣẹ̀rí pé ó ti change ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ó ti change ọ̀rọ̀ yìí o. Ẹ wà lẹ́jọ́ tó ń gbà sílé. Ndàmídò. Mú àlejò ọ̀ràn o. Kọ́lọ́ màmá jágbá rú wọn sílé.
This guy was just taking me for a fool. Ẹ lè imagine, ó ní kí mi máa apologize fún idiot ẹ̀ tó gbà létí.
Tí kò yẹ kó lọ́ǹbẹ̀ ṣá.
Bẹ̀bẹ̀ tó Àjàlá ni.
Mo trust her.
Bẹ́ẹ̀ pé kí ló ṣẹlẹ̀ nínú ilé mi, màá bẹ idiot rẹ̀. For what? Can you imagine? Very stupid. I mean, bọ́bọ́ yìí kàn jẹ́ ó kàn jẹ́ kí inú ilé ìsú mi, inú àwọn méjèèjì kàn ń bí mi ni.
Well, a lè sọ ọ̀rẹ́ mi ti lè join àwọn caucus, àwọn tó máa apologize ọkùnrin àtàwọn tó máa ṣe everything láti keep, at least keep home on now.
Mo trust òun gba shit ní tiẹ̀.
Èmi náà dẹ̀ kì í ṣe ẹran rírọ̀ bẹ́ẹ̀ yẹn o. Tí kò bá ń ṣe mọ́mì tó ń ká mi lọ́wọ́ kù, àwọn ló ń fojoojúmọ́ kọrin ní sùúrù ní sùúrù sí mi létí. If not.
Mọ́mì ni kò máa ní sùúrù, kò máa ní da fáyé sùúrù. Níbo ni sùúrù yẹn ti ń bọ̀, ọ̀rẹ́ mi? Sùúrù kẹ̀. Èmi ò lè gba irú ẹ̀ tó bá jẹ́ pé mi ní ṣá o. Forget.
Èmi Ọlọ́run tiẹ̀ ṣe tẹ́ pé kò tí ì dá wa lóhùn. Well, bí àtẹ̀rẹ̀ ni ò ṣe tiẹ̀ tí ì dá wa lóhùn because èmi wọ́n tí ì bí ìyá aláya ọkùnrin yẹn dá. Á gbé obìnrin wá ká mi mọ́lé. Yàtọ̀ sí yẹn, á tún wá ní kájọ máa gbélé. Máa ti poison àwọn méjì dànù. Èmi òun kò ní jẹ́ try ẹ̀.
Kí lẹ̀yin suggest pé kí n ṣe?
Ọ̀rẹ́ mi, farabalẹ̀, ṣorí tó bá ti láwọn méjèèjì ó ti lóhun gbogbo láyé ẹ̀.
Good point.
Gbàgbé, lásìkò bá tó, àwọn ẹ̀yà máa jẹ́ àìsí nǹkan tó máa ṣe.
Wo.
Nǹkan ọmọ yẹn tó bí ń tì mí sílẹ̀ fáwa.
Àìfúnra èèyàn ni ọ́ ni ọ́ ló ń jẹ́ èèyàn jẹ̀bi ọ́.
Ìyàwó ẹ̀ gbà mí létí.
Wùnmí, Wùnmí, ṣorí tó bá ń continue láti máa imagine gbogbo ohun tó ń ṣẹlẹ̀, tó ń continue láti máa ro, inú máa máa bí ẹsẹ̀ ni. Ṣebí ibi báyìí ló wà tí mo ti ní kó máa bẹ́ẹ̀, mo ní kó máa bẹ́ẹ̀ náà.
Kó máa bẹ̀ mí. Jọta lóògùn yóò fún torí tọ̀bẹ̀ òṣòro náà. Ẹ́ kò jẹ́ mọ́ mí ni o.
Wùnmí, ṣorí gbogbo eléyìí tó ń sọ yìí, ò ní ìdẹ́, ò ní ìdẹ́. You see, a ti ń gbé gẹ́gẹ́ bí one family, kò yẹ kí nǹkan báyìí máa ṣẹlẹ̀ nínú ilé tí mi dẹ̀ wà láàárín gẹ́gẹ́ bí ọkùnrin. Kò right, kò right. Ó mọ kí mi ò bèrè ẹjọ́ kí n tó sọ wípé kó ṣe sorry fún ẹ. I mean, ó ti yẹ kó wo yẹn kó tiẹ̀ fi respect mi. Kò sọ̀rọ̀ tó sọ sí mi tán lọ́jọ́ yẹn náà.
Kò sí wàhálà.
I mean, you need to calm down.
Kò sí wàhálà.
Please, Wunmi.
Àmọ́ máa jẹ́ kó mọ̀ pé ọmọ náà òun là ń rán sí
Wunmi, èwo ni ọmọ náà là ń rán sí náà? Kí n tèmi náà rọ̀ yìí? Ah, ó nídìí gbogbo eléyìí náà. Why tó tún fi fẹ́ mú tèmi tó tún ṣe fẹ́ join mi mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀? Èmi ò gbá ẹ létí náà, mi ò ṣe anything fún ẹ náà. Jọ̀ọ́ nítorí Ọlọ́run mi, jọ̀ọ́, jọ̀ọ́ nítorí Ọlọ́run, bá mi dáríjì. Bá mi dáríjì, wọ́n máa instruct ẹ kó tún wá bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Please. I mean, take everything turn now.
Ṣẹ̀rí pé ó ti change ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ó ti change ọ̀rọ̀ yìí o. Ẹ wà lẹ́jọ́ tó ń gbà sílé. Ndàmídò. Mú àlejò ọ̀ràn o. Kọ́lọ́ máa
Mami.
Mo ní kọ́.
Àǹtí mi ń pè yín.
Àǹtí ẹ̀.
Ẹ.
Ẹ ló ọkọ mi. Ṣàlàáfíà ni.
Ẹ wo, ọ̀rọ̀ yìí ti ń sú mi o.
Kí ló dé? Kí ló fariwo? Rọra bá mi sọ̀rọ̀. Kí ni? Kí ló dé?
Mo ti ń pè lówè, ó ti ń lárónú báyìí o. Gbogbo etí dojúrú ni. Eléyìí kò ń ṣàlejò lásán mọ́, ó ti dàlejò ọ̀ràn mọ́ wa lọ́wọ́ o.
Ẹ́.
Nǹkan tó bá sọnù lé mi lábẹ́ gé, ó ti ń fún wa ní problem ọkọ mi. Ifá ó sọ pé kò sí, Anybody tó lè lé òun kúrò nílé, pé wọ́n bí aláya anybody rẹ̀, including ọkọ mi.
Ó tó yẹn, ẹ gbà mí. Ní fi sùúrù ṣàlàyé fún mi. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n.
Ẹ ó gbọ́kọ mi jáde, ó ní kó lọ gbá sójà létí, ìyẹn lọ gbá sójà létí, wọ́n nà wálé tí gbogbo ojú wú, tí mo bẹ̀rẹ̀ tí yẹn ń bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí kí mi máa bá òun mọ́ra. Ẹ lè imagine, ó mà ti ń sú mi.
Kí n ti lúlù ṣe jẹ́? Ah. Ah. Ayé mi o, wo ní sùúrù, ọkọ mi, ó ti tó. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Èmi gan máa yọjú sí ẹ, máa yọjú sí ṣáà. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ṣàfọkànbalẹ̀, mo ti gbọ́. Ó ti wá tásìkò tèmi náà gbé. Ah, eléyìí o kò mú gbọ́dọ̀ jókòó gẹlẹtẹ mọ́. Mo gbọ́dọ̀ gbégbèsè kíákíá kíá pàápàá.
Ah, mami, ó ti jù bẹ́ẹ̀ lọ o.
Lágbára Ọlọ́run, irọ́ ò ní kú, ọkọ náà ò ní kú, kọkọ ò ní ṣe. Mo ti gbọ́, mo ti gbọ́, ṣàfọkànbalẹ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ó ti sú mi, ẹ má má jẹ́ kí lose marriage mi.
Ó ti di dandan báyìí. Èmi náà bí mo yẹ jókòó yìí sí, mo ti ń gbéra, mo ti ń gbéra, mo ti ń dìde. Àní máa gbé ìgbésẹ̀. Ṣé màá tún gbọ́rú eléyìí? Máa lọ́ọ́ má jẹ́ pa mí. Mo ti gbọ́. Ó da, ọkọ mi máa pè é. Bó bá ṣe jẹ́ títí alẹ́ ìsọ̀la máa pè é. Eléyìí ò ṣe dúró wò mọ́. Mo ti gbọ́. Ó dà, ó dà, ó dà, ó dà, mo ti gbọ́.
Màámi.
Ah, ẹ gbà mí. Ọlọ́run má jẹ́ káwọn ọmọ ipa mi lọ bá ń bomi wá ná.
Ẹ ní sùúrù, kí ló ṣàǹtí mi?
No, má má jẹ́ kí ilé mi dàrú. Ṣàmáṣọ máa ń gbélé gbọ̀fà ni. Jíjẹ́ mi mo jókòó sínú ilé mi, ló kú wíwí gbé wèrè wá káyọ̀ ló mọ́lé, ló fa wèrè lọ́nà, kí ló ké mi?
Kò sí ní tó ṣe, ṣé ètò mọ̀ sọ tó ń gbọ́? Kò sí ní tó ṣe.
Màámi, ẹ jẹ́ má para yín, kẹ́ ní sùúrù. Ṣé mi lẹ fẹ́ máa fọ̀rọ̀ pamọ́ fún? Kí ló ṣàǹtí mi?
Wò ó, bó bá tásìkò wàá máa gbọ́ kábọ̀, torí kò tiẹ̀ sí rẹpẹtẹ. Gbogbo tó ṣàṣàlàyé fún mi ṣáà máa yanjú ẹ, lọ́ọ́ máa yanjú ẹ, mọ́ wọ̀rí. Máa ń bomi àfẹ́fẹ́ fún pa ẹfẹ́ pa mí ni. Ìwọ náà ṣáà ṣe tiẹ̀ ń bí.
Màámi, kò burú, ẹ má bínú.
Ọmọ pè sí onírọ̀.
Ilẹ̀ lójú òun ẹ̀yìn èèyàn ẹja rọ̀.
Tọ́bọ̀lá, mi ò fẹ́ kó jáde lé mi. Mi ò fẹ́ kó jáde tó mi fẹ́ kó bá mi ṣeré.
For what?
Tọ́bọ̀lá! Ta ló ń bẹ́ ṣeré?
Inú ẹ̀ bí mi gidi gan ni o. Gbogbo ẹ̀rọ àdá tó dánwò nílẹ̀ kọ́ ẹ̀ mo láìkẹ́ ìyàwó tèmi fẹ́ tẹ̀lé mi jáde, ó sọ fún gbogbo kó bọ́ sẹ́yìn. Kí ni gbogbo nonsense?
Ọmọ ò bẹ́ ṣe ni, mi ò bẹ́ ṣeré rárá. Bó aṣọ ẹ̀ sì, kò jẹ́ bó bàtà ẹ̀, kò jẹ́ má rìn lọ sísìn.
Stop ẹ̀.
Mo ní kó bó aṣọ ẹ̀, kó fẹsẹ̀ rìn lọ sísìn, bá mo bẹ́ ṣeré.
Kí ni bàbá yẹn ń try àti ṣe? Ó rí iwájú yẹn, ó rí iwájú ẹ̀. Eléyìí ò jáyé o. Eléyìí tó ń bọ́ ṣọ̀yì.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ má jẹ́ kó wọlé eléyìí tó fẹ́ jáde. Eléyìí tó
Ṣé funfun ni àbí dúdú? Ṣé bá ń fojú ara wa rí? Ọ̀rọ̀ ìfojú jẹkùn wọ̀ àbí àpànìjẹ. Ọ̀rọ̀ ìfojú
tóbi tó báyìí. Tó bá ti ń bọ̀ látọ̀nà báyìí, bá ti bọ́ọ̀lẹ̀ express straight, bọ́ọ̀lẹ̀ express, ó ní láti ṣe wàhálà kankan. Wọ́n fẹsẹ̀ rìn wọlé báyìí, ó ti yẹ. So ìwọ náà rí pé ní estate ni kì í ṣe ibi tó yẹ pé ó yẹ.
Ẹ ṣe tẹ̀rí náà, ṣe rí this very building, structure tó wà lórí ẹ̀ yìí, èmi tẹ̀ máa demolish ẹ̀ náà because nǹkan tí mo fẹ́ kọ́ sí ìgbà yẹn tó yàtọ̀ sí nǹkan tó wà lórí ẹ̀.
Wàhálà.
So kí wàá ní price tí ẹ máa gbé sílẹ̀?
Ibi tèmi rò pé ẹ kó lọ gangan nìyẹn. Nọ́mbà 50 million ló ń talẹ̀ nínú estate. Ló ti yé. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tó wà lórí ẹ̀ yìí, màá ṣe kí ni, màá dáṣì yẹn fún wọn. Ó ti yé.
Bonus.
Pé ìwà kan wà kọ́ bá wà kọ́.
That is to say, ilẹ̀ gọ́gọ́gọ́ is ₦10 million. So structure tó wà lórí ẹ̀ is
No, that's not what I mean. Tí mo mean kọ́ nìyẹn. Tí mo sọ fún ẹ gangan ni pé.
Ẹni ₦50 million, right?
Yeah.
Ṣẹ́rí, mi ò ní lè san ju ₦6 million lọ.
6 m. Ẹ́.
Six what? Ẹ wà ìtumọ̀ àlàyé èwo ni 6 million láàrin ìta gbangba ẹ lójú táyé estate ní bíbá ilé ní lọ́tún, ilé ní lọ́sì, àlàyé.
Ṣe rí structure tó wà lórí ilé yìí, lórí ilẹ̀ yìí, ṣe èmi máa bọ́ lè ṣe máa bí wó. Èmi ní structure tèmi, ní plan tèmi tí mi fẹ́ kọ́ sórí ilẹ̀ yìí, so this one is just a waste.
O ní 6 million, 6 m àbí? Ó ti wà lẹ̀.
Ó wà lẹ̀.
Fakia wá.
Ṣé transfer lẹ fẹ́ ní àbí cash?
Oh, transfer ẹ̀ máa wà okay. Fakia.
Bàbá.
Ẹ̀yin lọ fún l'account.
One more thing, please. Ẹ jọ̀ọ́, ṣe rí lọ́ọ̀yà mi, màá invite lọ́ọ̀yà mi, á wà available. So while we are doing the transaction, paperwork náà á lè follow. Are we good with that?
Tọ́bọ̀lá.
Èmi kí n park, kí I mean, kí ló dé tó ṣe ń kí n park síbi báyìí sí?
Má question mi. Bọ́lẹ̀, ṣorí tó dá gọlọtọ gọlọtọ láàrin rẹ̀. Òun fẹ́ kó bọ́lẹ̀ kó gbá ojú ẹ̀ fún mi.
Mi? Kí n kàn déédéé bọ́lẹ̀ kí n lọ gbáyàn létí lẹ́yìn tí ó ṣe mí.
Yes.
Mi, stop it now. It doesn't make any sense. Kò make sense kankan. How could you, I mean, báwo máa ṣe kan bọ́lẹ̀ kí n kò lọ gbá ilé lẹ́yìn tí mo ṣe létí, kò lọ gbá létí? Kò ṣe mí náà.
Ó yá, bọ́lẹ̀. Má jẹ́ kọ̀rọ̀ sí mi lẹ́nu.
Ṣùgbọ́n.
Tẹ̀lé.
Kò sí wèrè wọn mú ọ̀gá. Àbá. Èmi náà ni máa tẹ̀lé ẹ lọ, kí ló ṣe wá? Ó sọ pé kéèyàn wà, kí ló forí burúkú yẹ? Àwọn gan ilé la wà.
Padà sí báyìí, kí ló ṣe? Padà síbí, padà síbí, padà, padà súnmọ́ bí.
Máa wo bọ̀bọ̀ yìí.
Ṣóògùn ló lò wá ni.
Súnmọ́ bí, ilé pẹpẹ, ilé pẹpẹ, ilé pẹpẹ, ilé pẹpẹ.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ gbọ́dọ̀ jọ, má bínú. O mọ̀ ọmọ, o mọ̀ ọmọ, o gbá mi létí àbí? O mọ̀ ọmọ. Jọ, ta ló rán ẹ wá? Ń bolo ti wá? Fákíyà,
Ta ló rán ẹ iṣẹ́? Ṣé lórí burúkú ni ẹ ni?
Ó dà pọ̀ fúnra ẹ̀ ti fẹ́ wọlé o, Fákíyà. Ó ti yẹ ẹ̀dílé mú. Ara ẹ ṣe fún ẹ kọ́ mọ̀. Ẹ ṣe.
Wùmí, Wùmí, kí ló dé tó ń wò mí ràn báyìí? Ẹ́ bó ṣe ṣe mí, owó ara mi, kò lẹ́ bẹ́ẹ̀ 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 kó jọ kó má jẹ́ kí n ṣe ohun tí mo ṣe. Ó dá mi lóhùn, mo result ẹ̀. Ẹ́ mi ò lè gbapá, mi ò lè gbẹ́sẹ̀, gbogbo ẹnu ló ti ga ẹ̀, gbogbo ojú. Kí lè ṣe mí gangan náà, Wùmí? Kí ni ohun tí mo ṣe fún ẹ? Ẹ́ ó lè jáwọ́ kúrò lọ́rọ̀ mi, jáwọ́ kúrò lọ́rọ̀ mi.
Jọ, ọjọ́ tí orílẹ̀ ẹ̀ tó ti ń fo òrùlé olóríire kọjá, jọ, ta ló sọ fún? Ẹ́.
Mi ò ní àìdí gbogbo nǹkan tó ń sọ yìí.
Wọ́n àsìkò ọ̀rọ̀ tí tó, tásìkò ọ̀rọ̀ bá tó, wàá gbọ́.
Wùmí, wo bíbá ẹ̀. Wùmí, má bínú jọ̀ọ́ torí Ọlọ́run. Mi ò ní idea nǹkan tó ń sọ̀rọ̀ pa ẹ̀ at all. Mi ò ní idea. Eh, baby. Baby, ìwọ ni mò ń pè é, ìwọ ni ìyàwó mi. I mean, ó sì jẹ́ kó bá mi mọ́ ara mi. Please, mi ò wá okay. Ọmọ yìí ti fẹ́ bà ayé mi jẹ́. Yes, you're my baby, you're my wife. You're my wife. No, baby, mi ò fẹ́. Mi ò fọmọ ẹ, mo help ẹ ni.
Kí ni ìfìtẹ́ o? Àfi bí ìgbà tó jẹ́ pé wọ́n ṣe make up fún ẹ, wọ́n lo Mary Kay colour 707. Ó fine gan-an bó ṣe rí.
Baby, stop it now. Ẹ̀rẹ̀ stop nǹkan tó ṣe, kí ló dé tó fi mí ṣe yẹ̀yẹ́? Lè fi mí ṣe yẹ̀yẹ́. Stop it.
Ó fine ìbàjẹ́ olówó. Pẹ̀lú àgbàlagbà ń ta daddy somebody.
Nǹkan tó ṣe fún mi yóò dà o. Nǹkan tó ṣe yìí kò dáa tó àtọ́.
Jẹ́ kí advice ẹ, bóyá kó yá gbé sínú mọ́tò, kó dirú
Yóò fi sínú nylon bag, kó gbé sínú mọ́tò, kó dì lọ jù sókun.
No, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ fọmọ yẹn, kó dáa. Ọmọ yẹn kúkú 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 kú. Kò yẹ ká ṣe orúkọ bẹ́ẹ̀ fún ìwà tí ò dáa ni. Ìwà tí ò dáa dábàá lọ sí sọ́dọ̀ tó bá lọ kú kọ́ àti pààyàn ní.
Ẹ̀bẹ̀ lọ.
Ìjọ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ìjọ tó lọ.
Ó sì mọ̀ wá tó dá bó ṣe wà yìí. Kò sí wàhálà. Season film ni èmi lẹ́yìn kí ẹ̀. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, o ò tí ì mọ ọmọ tó bá mọ mẹ, o ò tí ì mọ mẹmẹ tó bá mọ mẹmẹ, o ò tí ì mọ mẹmẹmẹmẹ mẹmẹmẹmẹmẹ.
You're my wife.
You die here.
For better for worse.
I'm not your wife. She's your wife. Ṣe bó sọ lọ́jọ́ tó ní o ní kí n sọ sọ́ọ̀rì ìpè right wo ni mo ní tí máa fi gbá etí ẹ̀, àbó sọ bẹ́ẹ̀, o ní assault. Ẹ̀ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni nínú ilé èmi mo mọ fíìmù wò bàjẹ́bàjẹ́ láti season 1 dé season tó bá parí sí. Àjọba wúrí ó fàyọ bàbá you fine yeye bàbá.
Nǹkan tó yẹ fún mi yóò dá ọ̀nà mi ṣe ẹ̀yẹ báyìí.
Ẹyẹ náà tún ọ̀rọ̀ náà dùn ó fẹ́, ọ̀rọ̀ náà dùn ó fẹ́, ọ̀rọ̀ náà dùn ó fẹ́. We will watch it, your movie, it's season movie.
Baby.
I'm gonna join you to watch it.
Baby, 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 ṣé mo pé mi ò lè gbé ẹsẹ̀ yìí? Mi ò lè gbé ẹsẹ̀ yìí tẹ́ wá help me.
Àìfúnra èèyàn ni ọ́ ló ń jẹ́ káyé ṣe dààmú.
Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín.
Lórúkọ Jésù.
Ah, mọ́mi wa, níwájú Jésù Kristi, ọba tí a kò gbọdọ̀ pè jẹ́rìí irọ́, a mú rí àjòjì alágbára kan nínú ilé ọmọ yín. Àjòjì alágbára táwa ń sọ nípa ẹ̀ yìí, ó pinnu láti da ìdílé náà rú. Àti pàápàá wọ́n ti pinnu wípé òun máa gé ìrìn àjò ọkọ yín kúrú.
Má ṣe ká, má dalẹ̀ o.
Ẹ máa gbọ́.
Má dalẹ̀, má ṣe ká o.
Kí ni ta wá lè ṣe sí? Ẹ jọ̀ọ́, torí mo mọ̀ pé kò sí ní tàdúrà ṣe tì. Ọlọ́run ní jẹ́ mi ní rí.
Mọ́mi wa, ẹ fọkàn yín balẹ̀.
Sá.
Sá.
Ẹ fi ọkàn yín balẹ̀.
Ó fẹ́ pọkàn mi.
Ọlọ́run ní jẹ́.
Bíbélì sọ wípé
Kò sí tó máa kú nù yín lágbára Ọlọ́run.
kò ń ṣe ẹ̀jẹ̀ tàbí ẹran ara là ń bá jà, bí ó ṣe àwọn aláṣẹ àti àwọn alágbára bí òkun ayérayé. Ṣùgbọ́n kò sí bí agbára náà ṣe lè wá tó, kò sí bí agbára náà ṣe lè gbòòrò tó tó fẹ́ borí agbára Ọlọ́run.
Agbára Ọlọ́run.
Àdúrà la máa fi ṣẹ́gun. Bí ogun náà ṣe lè wù kó tó, àdúrà la máa fi wó palẹ̀.
Àmín.
Tí ó náà, ẹ fi ọkàn yín balẹ̀. Arábìnrin táwọn ń sọ̀rọ̀ nípa ẹ̀, ìgbà wo la lè rí òun àti ọkọ yín?
Inú ò wà predictable mọ́. Kí n tó kúrò nílé sí, wọ́n ti kúrò nílé.
Àwọn méjèèjì.
Ní ìmọ̀gbà tó ń tún máa jọ dé. Ẹ ṣe jẹ́ kí mi fojú sílẹ̀ wo time tó bá wà nílé. Kò bá jọ la, kò bá jọ tún la, kò bá jẹ́ next week, anytime. Kí n wá pé mo má pè wọ́n.
Ẹ ó dà bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé mo ṣe pè yín lẹ́nu tí ẹ wá náà ni? Torí gbà tó sọ tó rú mi lójú náà, mo ṣe ní ẹ bá mi pàdé ẹ̀ lẹ́nu kó wá pàdé yín. Gbogbo ohun tó dẹ̀ ṣókùnkùn sí wa, Ọlọ́run ti táṣìírí ẹ̀ báyìí. Wíwá tó wá sọ yẹn, bá a ṣe máa lọ́lé wọn lóòótọ́, á pè mí torí wọ́n ní wọn kì í gbélé mọ́. Alátìkè wọn ò dúró ńlé mọ́, á pè mí. Tó bá ti pè mí, máa pè yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Olúwa tó bá sagbára dọ̀tun, tó bá ti pè mí, máa pè yín, á lọ́lé wọn.
Ẹ fọkàn yín balẹ̀.
Àdá lápá bó lójú bó nítàn o, ó lè má látúnṣe mọ́. Gbẹ́jà oníyì mọ́sàmí yóò lálá ṣáájú ó léwu.
Ọkọ mi, ṣàlàáfíà ní kásán. Pásítọ̀, káàsán o.
Màámi.
Ǹlẹ́ o, ọkọ mi, ṣàlàáfíà ni o. Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o.
Bọ́dà Tábọ́lá.
Ṣé wàá
Ẹ pẹ̀lẹ́.
Ìwọ mọ̀ ń kí.
Báwo ni obìnrin ṣe jẹ́ nínú ilé yìí?
Adébáyọ̀, kò sí nǹkan tó pẹ́ nínú ọ̀rọ̀ yìí.
Ilẹ̀ lójú òun ẹ̀yìn èèyàn ẹ̀jẹ̀.
Ó ṣe béèrè lọ́wọ́ tó Bọ́lá nǹkan tó tí òun bọ̀.
Mo ti jókòó síbi kọ̀kọ̀ gá ògo, ẹ̀rù ibi kan kò bá mi o. Akọ́ńpé okòlúwa, ilé ìṣọ́ agbára ni, olódodo sá ọbẹ̀ ó sì yè. Àyà yóò pa àwọn àjòjì ẹ̀mí, wọ́n sì máa fi ìbẹ̀rù gbójó sá kúrò níbi kọ́lọ́fín wọn.
Ìwọ ọlọ́pàá, kò sí ẹni tó lè lẹ́nu kúrò lẹ́yìn tábìlà àjọ lọ.
Irọ́ ló pa. A kọ wípé ilé ìṣọ́ agbára ni, olódodo sá ọbẹ̀ ó sì yè.
Ìwọ ọlọ́pàá, ó ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ kan ti tọ́ bọ́lá tó ń bọ̀.
Oh babe, jẹ́ kí n tètè máa lọ. Àrùn ọjọ́ mùsùlùkùn. Tí n bá tètè dé ibi iṣẹ́, ohun tí n bá ṣe lónìí náà pẹ̀lú ètò tí wà ńlẹ̀ tẹ́lẹ̀, á tún gbé pẹ́ẹ́lí. So bàbá yóò dẹ̀ ti promise mi pé àwọn máa san gbogbo owó mi lẹ́yìn. So.
Ọlọ́run á jẹ́ kán fún ẹ lówó lẹ́yìn.
Àmín, àmín, àmín.
Tá a bá rí owó fún lẹ́ni, mi mọ nǹkan tó lè sọ. Tá a bá ti rí yẹn, bó tiẹ̀ jẹ́ nǹkan díẹ̀ ká tẹ̀ fáwọn landlord náà. Àti last month láti dá fún caretaker yẹn, ó dẹ̀ mú pé máa yẹn lágídí.
That's alright. Ọ̀rọ̀ yìí Ọlọ́run bá yanjú ẹ̀. Ṣé ti gbọ́? Má gbé ẹlẹ́mi sókè o.
Ní kí mi náà tún pé woman tó ní òun máa fún mi níṣẹ́ yẹn. Bóyá ti ready.
Tí mo kí mi ò fẹ́ kó máa dààmú ara ẹ̀.
Báwo mo ṣe ní dààmú ara ẹ̀? Kí ni ti pọ̀ jù lórí wọn náà?
Ok, mi ti gbọ́, but má ṣiṣẹ́ lẹ́yìn. I mean, mo fẹ́ lọ gbowó ni náà.
Ibo owó tó fẹ́ gbà gan ṣó ká gbogbo nǹkan tó.
Má worry, má ṣiṣẹ́ lọ́la. Ah, má stress ara ẹ̀. I don't want you to stress yourself. Please, okay? Má jáde o, tí bá dé tí bàbá ẹ̀ ń wá dùn mí o. I'll see you later, baby. It's my baby. Hello. Where are you now? Ló ń ṣe? Jẹ́ kí mi ẹ̀ dùn, because ní ọ̀bá dùn, ó tún lè affect mi ní ọ̀nà. Please, make sure you pray for me. I'll see you soon.
Ènìyàn ibi máa pọ̀ wọ́n lè gan. Ènìyàn ibi máa pọ̀ láyé yìí ó ṣẹ́ ń bí wa èèyàn yìí ó evil dry. Àìfúnra èèyàn ni ọ́ ló ń jẹ́ káyé ṣe dà bó ti dà yọ. Àìfúnra ọmọdé mà ní ọ lọ́sẹ̀kú pọ̀ mọ́dẹ. Ṣé funfun ni àbí dúdú? Ṣé bá ń fojú ara wa rí? Ọ̀rọ̀ ìfojú jẹkùn wọ̀ àbí apanijẹ́? Ọ̀rọ̀ ìfojú tútù nígbà mìíràn ṣó lè pani jẹ́ òun òwe ni ẹ̀jẹ̀ àbíra.
Ta ló fọ́ blọọkù níbi tẹ́ ẹ kó sí ẹni tá a fi blọọkù sí? Ta ló fọ́?
Ọ̀gá.
Ẹ wá wá bí wá bí. So kí ló ń fa ilé? Ta ló ń fa ilé?
Ọ̀gá ẹ pè mí nì, ẹ jẹ́ kí n tètè gbélé àròjọ ọjọ́ mùsùlùkùn.
Ṣé ayé ló ń ṣe ẹ́ ni àbí wọ̀ ló ń ṣayé?
Bíi ti báwo sà?
Ta ló fọ́ blọọkù níbi tẹ́ ẹ kó blọọkù sí?
Àwọn ni àwọn ọlọ́mọ ń ṣòpá àwọn lágbára. Ẹ̀rọ ọ̀gá méjì méjì lọ máa ń gbé, èmi ẹyọ kan ni máa ń gbé torí mo mọ̀ wípé ó lè lọ fọ́ ni mo ṣe máa ń gbé lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn á máa ṣòro pé àwọn oníṣọ́ Michael, wọ́n á máa gbé méjì, wọ́n á máa gbé méjì, ibẹ̀ lọ ti máa ń sàdéra wọn báyìí lọ́ fi fọ́ gbogbo ẹ̀ tó pọ̀ ń bẹ ẹbí wọn.
Àwọn wo?
Ẹ̀yin.
Èmi ni mo fọ́ block, ó dẹ̀ tún fẹ́ máa parọ́ mẹ́lẹ́dàá mi. Ẹ wo orun gbọ̀n bí irúkẹrẹ àgbàdo, ẹ má dá lóhùn o, òun ló ń fọ́ block látọjọ́ yìí o, òun ni o.
Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀, àwọn òṣìṣẹ́ máa bá mi ṣiṣẹ́. Wò mí.
Ọ̀gá ló ń pa.
Wo ìwọ láyé ń ṣe. Bẹ́ẹ̀ni.
Bí ti bá wọ ọ̀gá.
Kó ṣẹ̀ṣẹ̀ máa bá mi ṣiṣẹ́. Ìjọ tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ń bì tó ń gbé blọọkù kọ̀ọ̀kan tó ń ṣe yẹ́gẹ́yẹ́gẹ́, mo ti mọ̀ pé olórí bí yẹn.
Àbòsí àbòsí lélẹ́yìn ọ̀gá, àbòsí lọ.
Ta ló ń tọ́ kí ló ń ṣe é nú?
Ẹ má bínú sá.
Because day one ò fọ́ blọọkù kìíní.
Oh God.
Day two ò tún fọ́ blọọkù méjì. Day three ò fọ́ mẹ́ta. Ìgbà tó máa fi lóṣù kan wà fọ́ 30. Tó o má bà tèmi jẹ́. Tó bá fọ́ gbogbo blọọkù tán, èwo la fẹ́ fi kọ́lé? Ó mọ ọ̀rọ̀ mi ò pariwo. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo àwọn iṣẹ́ tó ti ṣe, àá fi owó yẹn àá fi di owó block tó ti fọ́. Ó lówó kọ̀ọ̀kan gbà ń bí. Dem wòmí, má jẹ́ kó pé ìṣẹ́jú 2 kó kúrò ní sísè.
Ọ̀gá, ẹ lè ṣe bẹ́ẹ̀ pẹ̀lú mi. Ẹ mọ condition mi, ẹ mọ condition mi. Ẹ wò, ẹ má dára Ìbàdàn yìí lóhùn, irọ́ ló ń pa o, irọ́ ló ń pa o.
Ẹ mọ condition yẹn.
Ẹ mọ condition mi jọ dúró lóhùn.
Condition yẹn gan-an òun ni mò ń sọ pa ẹ̀. Torí tó bá fi bí ilẹ̀, Wo wàá rí wòsàn. Gbé condition burúkú kò mí o. Ṣé block ló fọ́? Màá fọ́ orí tiẹ̀ gan. Yes, màá fọ́ orí tiẹ̀ gan. Wọ́n ní àrùn má fara kàn mí.
Well done, tó ti gbọ́, well done.
Wo má fọ ọkàn block yẹn mọ́.
Kò sí gbọ́dọ̀ ọ̀gá. Ìwọ ará Ìbàdàn, ìwọ ará Ìbàdàn, o ò lè ṣoríire bó ṣe wà, o ò dẹ̀ ní kúure pẹ̀lú ìwọ bàjẹ́ lẹ́nu mi, ó bàjẹ́ lẹ́nu mi. Kò sí wàhálà.
Ṣé o fẹ́ kí n fọ́ orí ẹ?
Ẹ má bínú ọ̀gá, wọ́n ti ní Ìbàdàn tí ò bá kúkú jalè ojú ló rọ́. Gbogbo nǹkan lẹ́ ń ṣe, ẹ̀ ń parẹ́, ń jalè, gbogbo ẹ̀ lẹ́ ń ṣe pọ̀. Ìwọ màá mú ẹ o.
Olóṣì yẹgẹyẹgẹ, máa fọ́, máa gbé block.
Ọ̀gá, ẹ tún ṣépè fún mi ni. Ṣe bẹ́ẹ̀ tí mi máa lọ wá sí mi tèpè báyìí? Ah, ó ga o. Wo, ó lè kúrò o, ó bàjẹ́ lẹ́nu mi, kò sí problem.
Ká lè mọ̀ bí a ó gbẹ̀sẹ̀ sí ni o. Ènìyàn ibi máa pọ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú. Torí ẹ̀ náà a ti dá end of the month, tó ṣe bá ti parí, a máa san, ẹ jọ̀ọ́.
End of the month again? Ṣé 3 months ago kọ́ lẹ dá month yìí fún mi? Mo dẹ̀ mọ́ wọ́n fi ń lára balẹ̀ kóṣù yìí parí. Ẹ jẹ́ wọlé ọdún kan, ẹ san, ọkàn yín dẹ̀ balẹ̀ nílé onílé.
Kò balẹ̀ o, uncle, kò balẹ̀ rárá o. Ẹ̀yin wò mí dáadáa, tẹ bá wò mí dáadáa, máa rí pé kò sí comfort nínú nǹkan tẹ́ ń sọ. Kọ́ lọ́run fi wá lọ́kàn balẹ̀.
Ẹ ṣe rí advice tèmi lélẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ kàn jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ rà sá.
Ẹ káàbọ̀.
Ṣé wàá pa?
Ẹ ti kó wọlé dé.
Kí á ti kàrí. Ẹ má bínú. Ẹ ṣe fún mi di alẹ́ kí wá. Sorry. Ẹ sà, ẹ jẹ́ kí wọ́n rí yín lọ́fíìsì lálẹ́. A máa sort everything.
Kí lè fẹ́ rí mi fún lọ́fíìsì?
Yeah, mo fẹ́ wá sort out ọ̀rọ̀ owó yẹn náà ni. Mi ò fẹ́ kí a máa pariwo torí àwọn aráalé.
Kí ló dé tán lè gbọ́? Kí lè máa jẹ́ wọlé fún? Tẹ bá mọ̀ pé ìfẹ́ kéèyàn gbọ́, kí ló dé san wọlé? 3 months ago lẹ bẹ̀bẹ̀ pé kó di month. Mo mọ̀ mọ̀ jẹ́ kóṣù parí. Kí ló tún dá, kí ló ń dilé o?
Ẹ oṣù yẹn kò tí ì parí tán, ẹ jẹ́ kó parí.
Kò tí ì parí tán.
Ó kù 2 days.
Ó kù 2 days.
Yeah, but ẹ má worry, màá rí yín lálẹ́.
Ẹ gbọ́, ẹ̀yin náà ẹ fi ayé sí ṣù ẹ̀ tó nílé. Ẹ lọ bèèrè tó ń talẹ̀. Ẹ find out iye tó ń sọ fún foundation, kẹ mọ iye tó ń sọ, kẹ wá kọ́ ilé, kẹ gbàdúrà kí ẹ̀kọ́ máa jẹ ilé wọlé. Ṣé é sọ fún aláìmọ̀ ṣe lójú ẹ tó nílé ni? Pension ẹ̀ ló fi kọ́lé, ẹ fẹ́ fi páàdì ẹ tí jẹun lé ni. Kọ́ má bínú.
Ẹ ó ti lóun máa rí yín ní ọ́fíìsì ní ilé ni. Ó máa rí yín sá.
Máa rí títí alẹ́ mọ́rọ̀lẹ́.
Wàá wá rí mi lálẹ́. Wọ́n ń sọ ẹ máa kí nǹkan kọ̀ọ̀kan pa o. Táyé ò bá ṣe gbé fún yẹn wá kan fi ṣe kan o. Tí mi ò bá ti rí ẹ lálẹ́ yìí, gbàgbé kó ti gbélé yìí. Bẹ́ẹ̀ jáde lẹ́rẹ̀ẹ́ jáde lélẹ̀. Ṣé o ti gbọ́?
Wá rí yín.
Kò sí problem.
Ẹ ṣe mọ́.
Ó máa wá rí yín.
Àìfúnra èèyàn yàn ni ó ló ń jẹ́ èèyàn jẹ̀bi o. Ẹ̀ẹ̀kan láyé jẹ́ ká lè mọ̀ bí a ó gbẹ̀sẹ̀ sí ni o. Ènìyàn ibi máa pọ̀.
Tọwọ́ Bọ́lá. Tọwọ́. Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí báyìí? Báwo la ṣe fẹ́ rówó lẹ́sàn?
Nǹkan tí mo ń try láti ronú ni, I'm trying to figure out something. Tí mo don't even know.
Ibi iṣẹ́ tó lọ ń kọ́, o kàn dé, o ò sọ nǹkan kan. Alpha, èlò náà ti fún ẹ pé a ti máa wówó díẹ̀ kù bí a ká kọ́kọ́ ṣe tiẹ̀ náà, ká fi gbogbo àwọn onígbèsè tó kù sílẹ̀. Ó gbọ́ nǹkan tí mo sọ náà, ìwọ ní òun.
Wọ́n ti sack mi.
Wọ́n sack ẹ́? Ṣọ́ máa ń sack èèyàn níbi iṣẹ́ block ni?
Ṣorí ìbéèrè tó béèrè lọ́wọ́ mi yẹn náà, ìgbà tó sọ fún mi pé àwọn sack mi, ó yà mí lẹ́nu. Mo wí pé iṣẹ́ block, kí lẹ ṣe mi, kí ni mo ṣe?
Kí ló ṣe?
Kò yé mi, kò yé mi. The only thing tí supervisor yẹn kàn mú mẹ́nu ni wípé block tí mo fọ́ ti pọ̀ jù.
Kí wàá máa lọ.
Ṣù tó fọ́ blọọkì mi.
Fọ́ block.
Ó fọ́ blọọkì.
Mi nǹkan mi ò lè má ṣẹlẹ̀. Má ṣẹlẹ̀, ó normal.
Blọọkì mélòó ló wá ló fọ́?
Well, èyí tí mo rántí bẹ́ẹ̀ bí 16. Yeah, 16. I mean, babe, ó normal, èyí lè máa ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ kí nǹkan bẹ́ẹ̀ má máa ṣẹlẹ̀. Ó dàbí ẹni tó ń tẹ̀yìn ni. Kò sí ẹ̀kún kan yìí máa máa fọ́ lọ́wọ́ ẹ̀ náà. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kò lè máa wò ó. Ṣe kẹta mi ni o. There is one particular guy. Ṣorí bọ̀ yẹn, orí ẹ̀ dàbí ẹyin àwọ̀ báyìí. Bọ̀bọ̀ yẹn ya wèrè tó bá ń wá tá náà dì. Òun gangan ni tá náà dì mí mẹ́ẹ̀. Òun ló jẹ́ kán lé mi. Ló ṣe kò ṣe kẹta mi ni mi mọ ohun tí mo rà ń gbà. Mi mọ ohun tí mo
Tọwọ́ Bọlá ṣe lè gbé gbogbo ẹnu ẹ̀ sàn. Kókò gbẹ́nu ẹ dákẹ́, kó má sọ̀rọ̀ rárá. Tọwọ́ Bọlá. Láàárín oṣù kan, ìwọ ti fọ́ blọọkì 16. Ìjọ lè ṣíwó tí 16 jẹ́. Ìwọ tí ẹ̀ kọ́kọ́ ronú ibi tó máa ti mọ̀ pé ayé ń ṣe é gangan gangan gangan, àwọn ilé tó ń ṣe é wọ́n lè dúró tí ẹ̀ gan, wọ́n tẹ̀lé everywhere níbi MTN. Ibi tó ò tí mọ̀ ò ṣiṣẹ́ láti on the first, ìgbà tó di 20 something wọ́n sàkẹ́ wọ́n nítorí fọ́ block. Ìwọ wá sọ wípé 16 bíi 16 wípé kò lè ṣe kó má ṣẹlẹ̀. Ìwé tí èsì tí wàá mọ̀ yẹn oníyàn kan tó lè dàbí ẹ̀yà awọ níbẹ̀ yẹn ìwọ. Ọlọ́run, Fúnkẹ́, kò dé kí n ṣe ìwà burúkú ọ̀rọ̀ báwo ló ṣe ṣeré gangan tó lọ fi fẹ́ mi tọwọ́ bọ̀ lábọ́ ló ṣe rèé. Àwọn tí ó kí ló mú mi gba Church Street lọ́jọ́ yìí? Kí ló mú mi gba Church Street? Mo ń lọ, mo ń lọ, gbogbo ìpàdé mi ó dá mi dúró. Ìgbà tó dá mi dúró, mo fẹ́fẹ́ mi lóyún, mi ò fẹ́, mi ò gbà. Ó bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ tí mo fi gbà. Ìgbà tí mo gbà ní kí ni mo wò, kí ni mo lè gbọ́jọ́ yìí ní burúkú ni mo rí tí mo ní ìpàdé tọwọ́ bọ̀lá ṣé ni mo kọ̀ kọ́ tọwọ́ bọ̀lá yẹn fún mi, mo fẹ́ fẹ́ mi ò gbà kí n fẹ́.
Ènìyàn ibi máa pọ̀ wọ́n lè gan. Ènìyàn ibi máa pọ̀ láyé yọ ṣẹ́ ń bí wa èèyàn yọ evil dry. Àìfúnra èèyàn ni ọ́ ló ń jẹ́ káyé ṣe dà bó ti dà.
Mami, mami, ẹ káàsán.
Ṣé dáadáa?
Ẹ ò kò ń ṣe dáadáa o. Mami, ẹ̀dẹ̀ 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 wà bẹ́ẹ̀, ìgbésí ayé mi dẹ̀ jóná lọ. Ṣé ó dìgbà tó bá jóná pé irúkẹ́ tó mọ̀ pé nǹkan ṣe mí? Mami, ẹ̀wọ̀ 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 ayé mi lóde náà. Iṣẹ́ kìíní bọ́ lọ́wọ́ mi, kejì bọ́ lọ́wọ́ mi, kẹta bọ́ lọ́wọ́ mi. Ẹ ṣé dìgbà tí ìyàwó bá kó kúrò nílé mi kó sọ wípé òkè òun ò lè bó lóṣìṣẹ́ mọ́? Mami, ẹ wò mí lè wo ìgbésí ayé mi bó ṣe rí náà. Ẹ wá ayé mi náà. Ẹ wá ayé mi náà.
Ó máa ní sùúrù nìyẹn. Èmi náà ò kì í mi ṣàbíamọ tó ń jókòó, mi ṣàbíamọ tó ń wòran, mò ń gbàdúrà. Kó dẹ̀ tó bá pẹ́ tó bá yọ, Ọlọ́run á gbàdúrà mi. Ìwọ náà gbèmí náà, igi tá máa fi jẹun òun ni mo wá ṣàjọ.
Màmí, ẹ̀yin náà wò, ṣó yẹ kẹ́ ṣe túṣì máa ṣe gbogbo ilé? Ṣó yẹ kẹ́ túṣì máa ṣe gbogbo ilé? Igi tó wà nílẹ̀ ìbí yẹn fẹ́ ta ni mi ò mọ̀. Ẹ fẹ́ fi dáná tẹ fẹ́ jẹ. Ṣó yẹ kẹ́ túṣì máa ṣe gbogbo wàhálà yìí ládùúgbò wàhálà tẹ ṣe tẹ fi rán mi lọ sílé ìwé tí mo fi graduate? Màmí, ẹ sùn o, mi nípa ọ́fìn, ẹ sùn o, ẹ sùn o, màá dẹ̀ wá wọ́rọ̀ kan máa fi ṣàdá. Màá wọ́rọ̀ kan máa fi ṣàdá.
Má ṣe nǹkan tágbára ẹ̀ ò ká o, má kọjú tulu ọ̀rọ̀.
Mo ti gbọ́.
Sílẹ̀ bẹ́ẹ̀ o, bàbá ò wá wọ̀rọ̀ kan fi ṣàdá o, òun lọkọ̀ wá ṣe balẹ̀ o. Ṣọ́rọ̀ mi ti yẹ, mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀ ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà o. Tó bá pẹ́ pé Ọlọ́run á bá mi dá yín lóhùn o, àti wọ́ àtàwọn àbúrò ẹ̀, Ọlọ́run á bá mi dá yín lóhùn o. Ṣé o mọ̀ pé bàbá ẹ̀ àkànjú ó kí ẹ̀ dá lóhùn o.
Mo ń dá lóhùn, mo ń dá lóhùn. Ẹ̀yin ẹ wò, ẹ wò, ẹ wò ọmọ ẹ wò ẹ ó dá, ó dá ẹ inú ìṣẹ́ náà lẹ́gbẹ́ òun sí, òun náà ti dàgbà sínú ìṣẹ́ sí ẹ. Èyí tó bá dẹ̀ jẹ́ pé mi nǹkan kò bá da, ẹ wà ọmọ ọlọ́mọ. Ẹ wò, màámi, màámi, màá máa jẹ́ kẹ́ mọ̀ bó bá yẹ jẹ́, màá pè yín, màá pè yín.
Mo ń sọ fún ẹ, má tọrọ ìbọn nìkan tí ò dáa o, mo fọlọ́n bẹ́ o.
Màámi, kí ló ṣe ẹ̀gbọ́n mi tán bínú lọ báyẹn?
Ara nǹkan tó ṣe wá iná ni torí ẹ̀ ló ṣe wá.
Màámi, ẹ má sùn, tẹ bá sùn kí lè fẹ́ kí màá bí wọn máa ṣe ẹjọ́ tó lọ.
Lọ́la, ẹ kò ní sùúrù díẹ̀
Máa gbọ́rọ̀ orí burúkú tẹ̀ ń sọ lẹ́nu. Sùúrù òṣìwò ni kí tún ní fún yín? Ẹ sọ fún mi látijọ́ yìí, kí ní sùúrù, kí ní sùúrù, kí tún ní sùúrù lónìí. Mo wá gbowó mi ni, ẹ wọlé kẹ́kọ̀ọ́ mi fún mi látọjọ́ yìí. Kí ló dé? Ṣé wọn ò ń ṣoore ni mo ṣoore fún yín ni? Ẹ ṣé tó bẹ́ẹ̀ jẹ́ pé gbogbo àwọn kọ́sítọ́mù àbọ̀ ṣe ń gba ọjà lórí mi tán mú owó wá náà, ṣé ìmọ̀ àbọ̀jà lórí mi ni?
Má bínú.
Kí ni?
Ẹ kàn ní sùúrù fún mi bí ẹ ṣe rí bẹ́ẹ̀ yín pariwo yìí. Ní àwọn neighbors wọ́n wà níbí, wọ́n wà níbí.
Kí ló kàn mí pẹ̀lú àwọn labours? Kí ló kàn mí pẹ̀lú àwọn labours yìí? Lẹ́yìn tó gbọ́dọ̀ kẹ́ mọ́wọ́ mi jáde fún mi, kí ló kàn mí pẹ̀lú àwọn labours yìí? Nígbà tẹ́yìn wá gbọjà lọ́wọ́ mi, ṣáà sọ pé kí n má pariwo ẹ́? Ok, ẹ lọ kọ́wọ́ mi wá tẹ̀ bá fẹ́ kí n pariwo. Ẹ wọ́n ṣe ẹ wọlé kẹ́ mọ́wọ́ mi, ẹ wọ́n bọ́ ṣe ń gbọ̀ lójú kan kẹ́ mọ́ ká lọ mọ́wọ́ mi wá fún mi jàre.
Ẹ jọ̀ọ́, ẹ tí ń pariwo jù, ẹ̀wọ̀n èèyàn máa gbáriwo yín. Kódà ẹ wò, ẹ kọ̀ fún mi títí di bóyá bí ìrọ̀lẹ́ kọ́kọ́ mi fi dé. Tó bá ti dé, ó lọ ṣiṣẹ́ ní máa kó wá fún yín.
Nírọ̀lẹ́ láti bí oṣù mélòó? Ṣé ńgbà tẹ́yìn fẹ́ wá gbàwìn ráìsì àti ẹ̀wà lọ́wọ́ mi, sẹ́yìn sọ fún mi pé ó dìgbà tọkọ yín bá dé bó bá kó wá rọ̀lẹ́ kẹ́ tó máa tómi lójú bí egbére? Ẹ sọ fún mi, ẹ wọlé kẹ́ mọ́ mi jáde, máa gbọ́ mi kó tó kúrò bí báyìí kí kọ̀kọ́ yín dúró láago mélòó? Máa gbọ́ mi, kò sí kankan tó kàn mí, ẹ wọlé kẹ́ mọ́ mi fún mi ni. Àwọn amúnibú ni amúnisẹ́ lọ́rùn, ẹ máa fi gbèsè sọ́sọ́. Ẹ wọlé jáde kẹ́ kọ́ mi fún mi.
Ó dà, jẹ́ àjọ wọlé.
Kí ni kí lọ ṣe? Bí tí màá ti sẹ́yìn, ibi tí mo dúró sí ni màá ti gbowó mi, ibi tí mo dúró sí mi ò ní kúrò bẹ́ẹ̀.
Ẹ wọ bàbá, èmi ò sọ wípé gbogbo nǹkan tẹ rí ò dà o. Olú ọmọ ológo tẹ pè mí, mi ní kò rí bẹ́ẹ̀ o. Àmọ́ ṣé ẹ̀yin ò mọ̀ wípé tí sùúrù bá ti ń pọ̀ jù, ó lè mú ọkàn èèyàn kó máa ṣe ségesège ni? Ẹ ọdún wo ni mo fẹ́ ní sùúrù dà? Nígbà tẹ gbé fàyín lẹ̀, tẹ bẹ̀rẹ̀ sí ní gbogbo tẹ gbé ẹ wo gbogbo ẹ, ẹ sọ wípé ẹ gbàdé ló kù, ẹ ológo ni ẹ. Èmi ò bá yín jiyàn, mi ò bá yín jiyàn pínpín. Àmọ́ sà, ojú ń tì mí ládùúgbò. Ẹ mọ tó máa ń pè mí ní graduate for nothing, graduate for nothing, brilliant for nothing. I mean, bàbá, mo ní parọ́ fún yín, ojú máa ń tì mí, mo máa ń wa ẹkún mu ni. Mi ò kí ń ṣọ̀lẹ, kò sí nǹkan tí mi ò sì ṣe.
Tọwọ́bọlá, ọmọdé rẹ ò mọ òun, ò ń pè lẹ́fọ̀ọ́.
Ẹ wá nǹkan ṣe sí o.
Ṣé mi lè rí nǹkan kan látọ̀dọ̀ rẹ?
Bí kí ni?
Ìró òdì ìyá rẹ.
Ìró òdì màmí? Ìyẹn ló kéré jù. Bí mélòó lẹ fẹ́?
Ẹyọ kan péré ni mo fẹ́.
Sí ọ̀la.
Má dalẹ̀, má ṣe ká o, ṣóhun làṣírí ayé o. Ẹ wo bí ọ̀rọ̀ padà já sí, àṣírí tó ń bẹ níbẹ̀ rẹ o. Dákun máa fa gbùrò, kí gbùrò máa fa gbó.
Mọ́mí tó bí rẹ̀, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́.
Ọ̀la lásàjù.
Tiwọ! Tiwọ! Màá ń bẹ pẹ̀lẹ́. Màá bẹ ní pè báyìí. Ó yá, pè wọ́n, pè wọ́n, pè wọ́n. Ẹ pẹ̀lẹ́ ọ̀tọ̀ ọmọlá.
Kí ló ṣe wọ́n?
Ìmọ̀ èmi náà bá ọmọ kan nípa ṣubú ni.
Yàtọ̀ ọmọlá.
Yàtọ̀ ọmọlá.
Wọ́n padà fààyè sílẹ̀.
Èmi ló dé tójú rẹ kọrẹ lọ́wọ́ báyìí?
Bàbá ẹ ti ṣèkà fún mi.
Ìkà bíi bò?
Ẹ sọ fún mi pé màmí máa kú ni.
Ìjẹ́ wọ́n béèrè pé iṣẹ́ wo ni ìró tó fẹ́ ta fẹ́ lò yóò ṣe?
Èèyàn burúkú ni yín o, bàbá. Èèyàn burúkú ni yín o.
Tọwọ́ bọ́lá.
Ẹ ṣé mi ìbéèrè lọ́wọ́ yín pé kí ni ìró ní ṣe pẹ̀lú nǹkan tó wà lẹ́yìn? Ẹ ṣe
Ó ti gbàgbé bó ṣe ń jọsẹ̀ mọ́lẹ̀ bíbá yìí pé àlọ́ owó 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 lọ tẹnu mọ́. Ó béèrè pé sẹ́wọ̀n láàfin ló ṣe.
Ó ti pa mí níyà, ó ti pa ẹ́ mi, wọ́n ló pa ẹ́ mi. Owó tí mo fẹ́ ní ṣebí èmi kì lè fi tọ́jú ìyá mi náà ni.
Ìtorí ìyá rẹ lọ sí ń ṣe gbogbo wàhálà tó ń ṣe. Tí ìyá rẹ bá ti kú, ṣèbó ní àbúrò, ó sì nẹ́gbọ̀n, ó sì máa bọ́ àbúrò ìyá rẹ àtẹ̀gbọ́n ìyá rẹ. Sórí lẹ́yìn oṣù 3 tóun bá ti dọ́wọ́ rẹ, tó ti lówó gan-an, ó pàdé ọmọbìnrin kan lọ́nà o. Sórí ọmọbìnrin yẹn, òun lajẹ́ rẹ o. Gbogbo nǹkan kí nǹkan tọmọbìnrin bá ti ń fẹ́, gbogbo ẹ̀ ló máa ṣe fún ọ. Sọ ọgbọ́n mi.
Lóòótọ́
Tẹ́wọ́bọlá jẹ́ ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n Ọlọ́run aláàánú ni, kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó dáríjì ẹlẹ́ṣẹ̀. Tẹ́wọ́bọlá ti sáwọ́ bí kọ̀kọ̀ gá ògo, ó dẹ̀ ti yè. Ìwọ ni kò finú ilé yìí sílẹ̀ àti agbègbè sílẹ̀, kò fi ìdílé sílẹ̀ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ó yá, gbẹ́gà! Fire! I command fire upon you! Fire! Fire! Màlíkì dáyà! Fire!
Ọ̀la ẹgbẹ́ ọ̀yá, ẹ gbà mí. Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe?
Ẹ fi wọ́n sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ó yá gba ìmúláradá, ó yá gba ìtura. Iná Olódùmarè kó wọnú àgọ́ yìí lọ. Gbogbo ohun ìbọ̀dẹ̀ tó wà ní àgọ́ yìí gbígbó sọnù ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni tó pa fún wa ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, wípé ní orúkọ Jésù Kristi Násárẹ́tì gbogbo ẹkú kó máa wólẹ̀, kí gbogbo àwọn kò sì máa jẹ́ ẹ̀rí Olúwa. Ǹjẹ́ tó bá jẹ́ bóyá gbá ìtura, gbá ìmúláradá, gbá ìtura, àgọ́ àìkó gba ìwòsàn, àgọ́ àìkó gba ìwòsàn. Iná Olódùmarè kó máa jó gbogbo tó wà nínú ayé ẹ lọ. Ó yá gba ìmúláradá, ìtura ní tiẹ̀. Wọ́n yóò kú kan bí kò ṣe yíyẹ.
Gbà mí. Ṣé kò sí nǹkan tó ṣe máa ṣó ti filẹ̀? Ẹjọ́ bó ló ń gbà lọ? Olúwa, Olúwa, mo mà dúpẹ́.
Thank you, Jesus.
Mo dúpẹ́ Ọlọ́run.
Thank you, Jesus.
Iṣẹ́ òkú ti wà ókè.
Kò sí àwọn tó máa ṣe.
Olúwa, mo dúpẹ́.
Kò sí nǹkan kan. Àgọ́ ara yìí No, ìyẹn ti lọ, ó ti dóhun ìgbàgbé.
Kò ní padà wá mọ́.
Kò lè gbé mọ́ táyé.
Àmín o, Jésù.
Ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ kẹ́ mọ̀ mọ́ mi wá ni. Bọ̀dà Tọ́wọ́bọlá, wọ́n ní láti kó gbogbo nǹkan tí wọ́n fi agbára òkùnkùn tí wọ́n fi kó jọ. Wọ́n ní láti kó gbogbo ẹ̀ jọ. Wọ́n máa wá ta gbogbo ẹ̀, wọ́n máa lọ fún àwọn aláìní. Nígbà náà ni aláṣepé á wá ṣe àṣepé láyé wọn. Tó pé Bíbélì sọ fún mi wípé ohun gbogbo ló ní ìgbà àti àkókò tiẹ̀. Ọ̀tọ̀ ni àkókò bíbí, ọ̀tọ̀ ni àkókò kúkú. Ṣé rí àkókò tí Ọlọ́run dá láti bless wọn, láti sọ wọ́n dẹni ìbùkún, díẹ̀ báyìí ló kù, ṣùgbọ́n àwọn fẹ́ ràn Ọlọ́run lọ́wọ́. Ṣe mọ̀ pé Bíbélì sọ pé tí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kò sí nǹkan tí olódodo fẹ́ ṣe mọ́. Gbogbo nǹkan tí wọ́n fa gbá òkùnkùn kó jọ, gbogbo ẹ̀ pátá wọ́n á kó jọ, wọ́n á wá tà láìkú nǹkan kan ṣoṣo báyìí.
Àwọn bíi
Gbogbo ẹ̀ pátá wọ́n wá bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀.
Ẹ sà, àti mọ́tò àti ilé.
Ọlọ́run mi kò ń ṣènìyàn tó ń parọ́, bẹ́ẹ̀ ni kò ń ṣènìyàn tó ń ṣèké. Gbogbo ẹ̀ pátá ló máa tà. Nígbà náà ògo ìkẹyìn á wá pọ̀ ju ti ṣáájú lọ.
Ó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni ó ti dá. Ṣé pẹ̀lú ilé náà, pẹ̀lú mọ́tò, bó ṣe di gbogbo ẹ̀ pátápátá, kálàáfíà ṣá ti wà, kí n máa rí wọn láyọ̀.
Mọ́mi wa, ẹ fi ọkùnrin balẹ̀. Ọlọ́run kì í parọ́, bẹ́ẹ̀ ni kì í ṣèké.
Ilẹ̀ lójú ohun ẹ̀yìn lọ. Ẹja rọra ni ó ni ó. Àìfúnra èèyàn ni ó ni ó ló ń jẹ́ èèyàn jẹ̀bi ó. Ẹ̀ẹ̀kan láyé jẹ́ ká lè mọ̀ bí a ó gbẹ̀sẹ̀ sí ni ó. Ènìyàn ibi máa pọ̀ wọ́n lè gan. Ènìyàn ibi máa pọ̀ láyé yìí ó ṣẹ́ ń bí wa èèyàn yìí ó evil dry. Àìfúnra èèyàn ni ọ́ ló ń jẹ́ káyé ṣe dà bó ti dà yọ. Àìfúnra ọmọdé mà ní ọ lọ́sẹ̀ púpọ̀ mọ́ọ̀dẹ́. Ṣé funfun ni àbí dúdú? Ṣé bá ń fojú ara wa rí? Ọ̀rọ̀ ìfojú jẹkùn wọ̀ àbí apanijẹ́? Ọ̀rọ̀ ìfojú tútù nígbà mìíràn ṣó lè pani jẹ́ òun òwe ni ẹ̀jẹ̀ àbíra wa. Ọ̀rọ̀ yìí máa gbọ́n pọ́n o, ká fúnra sí i. Onílé tí yóò bá fúnra ó lè ní oko lọ. Ilẹ̀ lójú òun ẹ̀yìn èèyàn. Ẹja rọra ni ó. Àìfúnra èèyàn